Assalamu alaikum warahmatullah. Ẹ káàárọ̀ gbogbo ẹni tí ó ń wò mí àti ẹni tí yóò máa wò mí. Àkọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní ká dé ìlú Ìgbòho láyọ̀ àti àlàáfíà lórí akíkanjú ọmọkùnrin ní Sunday Ìgbòho tá a ti torí rẹ̀ gbéra nílé, tá a wá sílùú Ìgbòho nítorí títí ẹ̀ pé ẹni tí ó bá mọyì wúrà òun là á tà fún. Ẹni tó bá mọyì ẹni, ó yẹ káwa náà ó lè mọyì rẹ̀, torí pé Ìgbòho mọyì ọmọ ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ fi gbogbo ohun tó ní, ó fi ṣe sacrifice fún gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá. Kò dìgbà tá a bá kú ká tó máa mọyì ara wa. Eléyìí ó jẹ́ nǹkan kan tó ba ìran Yorùbá jẹ́. Ẹni tó bá ti kú ni Yorùbá máa ń sábà celebrate. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìlú Ìgbòho la wà yìí. Ìlú Ìgbòho la wà láàárọ̀ yìí. A ti dé látàná. Ẹni tó bá ti kú ni ìran Yorùbá máa ń sábà celebrate. Kí ló fa eléyìí? Ẹ dákun, ṣé ìwà ẹni tó rí ẹ̀ pé ó ní kéèyàn máa celebrate ẹni tó ti kú àbí kéèyàn máa celebrate ẹni tó wà láàyè? Ẹni tó ti dáa jù ni kí ká celebrate ẹni tó ń ṣe takuntakun tó wà láyé, ká celebrate ẹ̀, òun ló dáa jù láyé. So a fẹ́ kí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ wà lẹ́sàn tó láyé kàrọ̀, a fẹ́ kí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ kọjá sí ọ̀rọ̀ ẹni tó jẹ́ pé ó hùwà takuntakun, káwa máa retí pé gbà tó bá tó kú la tó máa bẹ̀rẹ̀ sí ní celebrate ẹ̀. Rárá o, rárá o. Ojú ayé ẹni láti màkúùsìn ẹni. Torí ìdí eléyìí, gbogbo ète tí àwọn èèyàn kan ti hàn pẹ̀lú voice òsì tí wọ́n máa ń sọ káàkiri, tí wọ́n fi máa ń discourage àwọn èèyàn, ẹ̀yin èèyàn, ẹ lọ ṣọ́ra. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ ṣọ́ra. Ẹ jẹ́ á wà very very careful látara àwọn voice tí àwọn èèyàn máa ń jù kiri pé torí pé tá a bá ti plan àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tá a bá ti plan àwọn nǹkan yẹn, àkó yẹn làwọn ẹni bú kan, làwọn tí wọn kì í soríire nílé wọn kan ni wọ́n á lọ máa ṣe voice òsì kan láti fi distract attention àwọn èèyàn bí àwọn gbọ́ pé àwọn kan o, wọ́n ti ń hun ète kan o, wọ́n fẹ́ ambush àwọn tá ń lọ sí ibi birthday o, àwọn kan o, wọ́n ti lọ lé ambush lẹ́ o, ẹ̀yin èèyàn má lọ o, ẹ̀yin èèyàn má lọ ibi tẹ́ ń lọ yẹn, wọ́n máa pa yín ni o, wọ́n á sun yín jẹ ni o, wọ́n á gbé yín pa ni o. Torí náà kóníkálukú ọmọ kúrò nílé o, kóníká. Kí ló dé tí ìran Yorùbá tí wọ́n ya aláìmoore? Kí ló dé tí ìran Yorùbá ya ìkà? Kí ló dé tí wọ́n ya kọ́pọ̀lọpọ̀ ya olórí ibú ẹ̀dá? Kí ló dé tọ́pọ̀ ṣe bí ìlú Ìgbòho tó sọ pé wọ́n á lé ambush sílẹ̀ fún wa o? Ìlú Ìgbòho la wà ládé láàárọ̀ yìí o. Ìkọ́ kan kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀ kọ́ má kọjá. A wá pẹ̀lú ayọ̀ àlàáfíà. Bá a ṣe dé ìlú Ìgbòho, ọ̀dọ̀ DPO la kọ́kọ́ lọ. A lọ sálámà sí DPO, a lọ bá DPO ní ọ́fíìsì ẹ̀. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ gbà wá. A jọ jókòó ní round table, a jọ ṣe meeting. Kí ni tí ń ṣẹlẹ̀? Ẹ o, àwa ti dé báyìí. Kí ni tí ń ṣẹlẹ̀? A jọ jókòó, a jọ sọ̀rọ̀ àlàáfíà tí ò ní kínníkínní kankan. Ẹ so àwọn tí wọ́n máa ń ṣe audio orí ibú yìí, kí wọ́n lọ sọ́ra wọn. Audio wèrè tí wọ́n máa ń ṣe kiri, wọ́n ti ṣerú audio yẹn náà fún ọ̀rọ̀ rally Èkó, rally àbẹ̀ rally tí mega rally, mega rally. So wọ́n ti ṣe audio yẹn fún mega rally báyìí pé ah, mega rally o, wọ́n ti ń dé tí wọ́n fẹ́ pààyàn lọ́jọ́ náà o, ẹ má jáde o, ẹ má lọ ibì kankan o. Ah, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti rán wọn, rán àwọn èèyàn wá, wọ́n á wá pa yín, wọ́n á wá sígbà láti lè fi ṣe kíni, láti lè fi kó ìrẹ̀wẹ̀sì bá àwọn èèyàn, ẹ máa distract attention àwọn èèyàn. Ṣebí ìlú Ìgbòho ńlá wa yìí, kẹ́kẹ́ kẹ́kẹ́ must not care, dandan must not done.
Everybody wà ní ayọ̀. Àwọn èèyàn ti dé rẹpẹtẹ láti àná. Àwọn tí wọ́n jẹ́ pé ọkọ̀ wọn gan tó takú sọ́nà gan, àwọn tọkọ̀ wọn tó takú sọ́nà, àwọn èèyàn, àwọn kan nínú àwọn èèyàn wa lọ mú wọn lójú ọ̀nà lóru yẹn. Ilé àwọn tí wọ́n mọ̀ ni wọ́n sùn, wọ́n gbà wọ́n lálejò. Ẹ jẹ́ receive call yìí. Hello, hello, wa alaikum salam. Ok, àkójú wọn. Ọlọ́run ni o, Ọlọ́run ni, Olúwa ní ká dúpẹ́ fún. Àlàáfíà ni o. Ah, mo wà ní Ìgbòho. Àwa ṣe birthday, àwa ṣe àdúrà birthday fún olóyè Sunday Ìgbòho nílùú Ìgbòho. Ìgbòho mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtàná ni mo ti láti dé sí Ìgbòho. Mo wà lórí live program gan lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ṣé kò sí? Ẹ ò mo ṣe live program lọ́wọ́. So ah, ẹ jẹ́ títí ọ̀la a máa kúrò. Ah, ọ̀dà, ẹ jẹ́ n ṣe tán. Tí n bá ṣe live video tí mo ń ṣe lọ́wọ́ tán, àtúntò àmà pín à sọ̀rọ̀ àìfarabalẹ̀ sọ̀rọ̀. So bàbá Èkìtì sí ẹ o, bàbá Èkìtì ti wà ń bí ẹ o, Ọmọlúkà ti wà ń bí, bàbá Èkìtì ti wà ń bí, àwọn èèyàn ti wà ń bí rẹpẹtẹ. So gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tí bàbá Èkìtì, àwọn tí wọ́n máa ń parọ́ fáwọn èèyàn pé, "Ah, mo rí kinní kan o, wọ́n lè ambush fún yín o, ẹ má lọ o, ẹ má ṣe gbá o, ẹ má sáwó o," tí wọ́n fi máa ń distract attention àwọn èèyàn lórí tá a bá ti gbé kalẹ̀. Ẹgbẹ́ rally, mega rally, àwọn àti sọ fún voice kan náà síta àtàwọn sọ pé, "Ah, mega rally o, a ti ń plan o."
Àwa media.
Bàbá Èkìtì rèé, bàbá Èkìtì ẹ̀hìn, kò sábúrú, everybody ti wà bí.
Àwọn wo ló ń ṣòṣì? A wà ní Ìgbòho, a wà nílùú bàbá wa Ṣìbólóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. No problem.
Tọ́.
No problem.
Tọ́.
We are the owner of the land.
Tọ́.
We want to reclaim our property back.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Yorùbá gbé wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.
Àmín.
Ọ̀dàlẹ̀ ò ní bá wa délẹ̀ lórí. So ẹni bá dẹ̀ dalẹ̀ kì í dalẹ̀. So ẹ má dalẹ̀.
Tọ́.
Ẹ jájọ fọwọ́ papọ̀, kájọ ṣíra wa lọ́kàn, ká gba tá a fẹ́ gbà, torí èní kọ́, torí ọ̀la wa ni. You are blessed.
Tọ́, ẹ bá ìmọ̀ràn fún àwọn tí wọ́n ń bọ̀ pé.
Kò sí wàhálà lọ́nà. Ṣé gbọ́ mi? Ẹ má já dẹ́rù bára wa. Ṣé gbọ́ mi? Níbi tí ò sẹ́rù, ẹ má já dẹ́rù bára wa. Láti Èkìtì làwa ti dé bíbà yìí. Ìgbà tá a dẹ̀ ń bọ̀, kò sí kẹ́kẹ́, kò sí bíbí, kò séwu, torí pé àwa gangan tá à ń bọ̀ lọ́nà, ewu la jẹ́ fáwọn ọ̀tá. Kò séwu lọ́nà. Ẹni bá fẹ́ wá sí Ìgbòho kó máa bọ̀, kò sí wàhálà lọ́nà. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó dẹ́rù bà yín. Àlàáfíà àtijọba. Ṣẹ gbọ́ mi? Ṣé ẹ mọ̀ pé kẹtọ́ pè ní bẹ̀rù, ó pààyàn gan ju ogun lọ? So ẹ má jẹ́ adẹ́rù bára wa. Àwa ńlẹ̀ dídí.
Ó dà, bàbá Yorùbá, bàbá tó lọ kó sẹ́sì kí ìbọn bí jáde ẹ̀ka small. Àbẹ́rẹ́ ni bàbá yóò dé dàbí ọmọ yẹn fẹ́ lọ mú yàwó lé nìyí.
Bíyá káṣọ̀ fẹ́ lọ mú ìyàwó mi.
Gbogbo ẹni máa ń bú mi pé mò ń dé fìlà Fúlàní.
Ìmọ̀lá Yorùbá ló délé nìyí o.
Ó múra lélẹ̀
Tó kì í sẹ́mi nìkan náà, máa ń pè mí náà bẹ́ẹ̀. Àbá yìí ó múra bíi Fúlàní.
Mo tún lọ wá, mo wá lọ wá múra Fúlàní fún wọn. Mo jẹ́ kó mọ̀ pé múra Fúlàní kọ́ nìyẹn. Mo kọ́ máa solúwẹ̀ lẹ́nu.
Ó lélẹ́yìí.
Tiwantiwa lélẹ̀.
Bọ̀ eléyìí ò ṣe máa dé ní kò ní máa dé ní gbogbo gbà.
Kí ló dé?
Wọ́n tó sọ̀rọ̀ lẹ́nu.
Ṣé ìyẹn ló ṣe dé ní gbogbo ìgbà?
Àyẹ̀ yìí ti bá wa.
Ara ojú kòkòrò tí àwọn Fúlàní fi ń mú wa nìyẹn.
Èyí ti bá wa.
Tiwa lélẹ́yìí. Tẹ́ ẹ bá fẹ́ délé yẹn, dé gọ̀bì. Ṣé ẹ mọ̀ gọ̀bì? Tẹ́ ẹ bá fẹ́ dé gọ̀bì, ẹ dé oní onípẹrẹsẹ ní.
Síwájú àbẹ́ tí máa ń Gbogbo wa, Ìgbòho náà pé bí o. Gbogbo audio time tí wọ́n halẹ̀ pé wọ́n kó sójà sọ́nà, wọ́n kó kinní kan sọ́nà, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Sọ̀rọ̀ yẹn, tẹ́ bá gba ọ̀nà bóyá anyway, tẹ́ bá gbà wọlé, tẹ́ bá yẹ sójà, nǹkan kan ṣẹlẹ̀ láti ìjẹta, so yẹn làwọn sójà ń ṣiṣẹ́ lé ní orí àtàwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ọdẹ à ń kó. So kò sí nǹkan tó jẹ́ pé bóyá wọ́n disturb anybody.
Wọ́n disturb Padà tí wọ́n tún
Anybody. So wọ́n tún wọ́n náà wà ní.
Mọ́tò tó lead wa, banner Yorùbá Nation wà níwájú ẹ̀.
Bí ó ṣe
Wọ́n hail wa ní.
Jẹ́ nìyẹn.
Táìmù la wọlé. Táìmù la
So Pátá la wọlé ní àwọn làwọn bàbá Èkìtì wọlé ní
Around 12 lẹ́ máa wọlé.
12, around 12 la wọlé.
àná.
Tí ó dẹ̀ sí wàhálà.
Tí ò sí wàhálà.
Ẹlòmíà wà nulẹ̀, á dẹ̀ máa fi audio dàlú ipa kíní kan.
Sẹ́rí ẹja gbọ́n ju àwọn ọ̀tá wa lọ. Ẹni bá mà pé òun fẹ́ send message sí ọmọ Yorùbá, we don't need message again. Kó gbójú síta káwọn ènìyàn mọ̀ ọ́. A fẹ́ mọ̀ ọ́, gbangba làṣà ń ta. Ìkórìtà tá a dé ní títí yìí nìyẹn. Tó bá fẹ́ pàṣẹ message sí ọmọ Yorùbá, gbé ojú ẹ̀ síta. Wọ́n ní kẹ́ máa sọ̀rọ̀ nínú òkùnkùn, kẹ́ máa fi tafà sínú ìmọ́lẹ̀. Enough is enough.
Ó sì jẹ́ nìyẹn. Tó àwọn ẹgbẹ́ àwọn èèyàn ti àwọn èèyàn wà níbí rẹpẹtẹ. Oníkálukú sì rí oníkálukú pẹ̀lú oníkálukú dúró lórí ọwọ́ ẹ̀ ni. Kò sí wàhálà, kò sí jẹ́.
Igbó!
Òòṣà!
Igbó!
Òòṣà!
Igbó!
Òòṣà!
Àwa a máa dúró tán ni. Àwa ò fọ́ o, àwa ò fọ́ rárá rárá tọ̀. Ẹ má bẹ̀rù, ẹ jáde, ẹ dúró, ẹ jáde, ẹ gbójú síta. Kò sóhun ọkọ̀ tó máa ṣẹlẹ̀ tí a bá ti jáde, tí a ti pọ̀. Ẹ ìgbà yẹn la máa dẹ́rù bá àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, àwọn Nàìjíríà location 419. Kò sí òun ló lè fi wá ṣe. Tá a bá jáde ní millions, ní millions of people, tá a jáde, ẹ̀rù máa bà wọ́n. A máa announce Yorùbá nation ní lọ́wọ́ kan ní sáà tó lẹ́ni sí kankan tó máa ṣẹlẹ̀. Tó bó ṣe jẹ́ nìyẹn. Àwa ò fọ́ o.
Ọ̀rọ̀ tí Fúlàní sọ yí ẹ.
Àfọ̀ rárá tọ̀.
Òmìnira ló wù.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Òmìnira ló wù. Òmìnira, òmìnira, ó rí yẹ òmìnira.
Gbogbo àwọn bọ́ọ̀sì eléyìí látàlẹ́ àná, ara àwọn tán dé láago 12, aago 1 òru. Àwọn èèyàn wa kan tiẹ̀ wà lójú ọ̀nà, àwọn èèyàn alájà Rasheed Lúmọ̀ká, aago 1 òru ni ọkọ̀ wọn bàjẹ́.
Àwọn kan ní iye pọ̀, wọ́n tán sójú ọ̀nà.
Wọ́n lọ òru yẹn náà rẹ̀ ni lọ mú wọn. Wọ́n dẹ̀ tó ń gbà wọ́n sílé lóru yẹn, wọ́n tó ń fún wọn lóúnjẹ lóru yẹn. Wọ́n tó sọ pé ẹni tó gbà wọ́n sílé sọ pé àwọn gbọ́dọ̀ jẹun káwọn tó kù lọ́dọ̀ àwọn láàárọ̀ yìí. So what do we expect? Kí ni? So bàbá Imam Bashir, àbí ẹ̀yin náà ẹ báwọn èèyàn sọ̀rọ̀ o.
Adúpẹ́ fọlọ́run, kò sí ọ̀rọ̀ kankan ní gbogbo ẹni tó máa ń bọ̀ kó máa bọ̀ pẹ̀lú àlàáfíà, àlàáfíà gbogbo, àlàáfíà lásìkò mbẹ. Kò sí ọdún àlàáfíà, kò sí gbogbo ìdẹ̀ tó ń dẹ̀rù. Ẹ má fọkàn sí ẹni bẹ̀rù ẹnì kankan, ẹ má jẹ́ ká dẹ̀rù bara wa. Ẹ kò sí wàhálà kan. Ọlọ́run ó jẹ́ yọgbẹ̀tọ̀ wálé wa lọ́wọ́ o.
Àmín. So propaganda ni o. Gbogbo ẹ má lọ gbó àwọn kan ti lọ lé ambush sílẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ lọ ká padà ká má ṣe. That is propaganda, propaganda ni, propaganda ni. Àwọn ni ká má dẹ́rù bara wa. Ikú kan ò ní pàgbà ká má bá polo orí ẹ̀ níbẹ̀.
Àwọn ò tiẹ̀ ní kú, àwa máa wà láyé. Àwọn ọ̀tá wa náà máa jàn, àwa wà láyé o. Ṣó tiẹ̀ a dẹ̀ máa wà láyé títí Yorùbá nation máa fi dé.
Ó jogún ìmọ̀ fáwa Yorùbá. Kì í ṣe Yorùbá ló yẹ ká máa fi irọ́ máa fi lò wá mọ́lẹ̀. Ṣe gbọ́ mi? Ní ìkórìtà tá a dé, mo tuntun sọ lẹ́ẹ̀kan sí, gbangba làṣà ń ta. Ohun tí ẹ bá ti rí, ẹ má jẹ́ kó bá yín lẹ́rù. Ẹlòmíì, hey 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 ló ti máa gbọ́, àwa máa sá lọ, àwa lọ sá sẹ́nu ikú yẹ gangan. Ṣe gbọ́ mi? Ẹ jẹ́ ká rí. Ṣe gbọ́ mi? Ìlú Ìgbòho la wà yìí, ìlú àlàáfíà ni tí ò sí wàhálà. Wọn dẹ́rù bà wá. Ara around 12:30 láwọ̀ ìlú ìlànà tí ò dẹ̀ sí wàhálà. Tí àlàáfíà Ọlọ́run wà. Ẹ jẹ́ ká ṣe é. Agbẹ́dọ̀gba orílẹ̀-èdè wa. Tá a bá ti fi àyè gba wọ́n ní àmàdébítàndé Ìgbòho for life. Ẹ ṣé gan.
Ṣe ẹ ṣe bàbá Èkìtì.
Tó máa wà lọ́hùn ni.
Ẹ ọmọ tó máa wà ní background.
Kẹ́ni yẹn máa wà lọ́hùn.
Àti mọ̀ bọ́yọ́.
Omi sàn sẹ́yìn ó lè máa jí wá gbà ní àwọn ìlú ká gbé ká tó ní àwọn ìgbà.
Ok. Ẹni ó yẹ ká ẹni tó fẹ́ tó ń ṣe decoration yẹn ló yẹ ká pè kó pàdé wọn lọ́hùn. Àwọn èèyàn Yorùbá ní sẹ ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí orí.
Yorùbá nation, no going back.
Ẹ pé ẹni yẹn.
A dúpẹ́ lọ́jọ́ èní pé ọjọ́ èní ṣojú gbogbo àwọn ọmọ Yorùbá. Bí o sọ ọmọ alẹ́ Yorùbá bẹ́ẹ̀ o, bí o sọ dalẹ́ bẹ́ẹ̀ o, ọmọ alẹ́ bẹ́ẹ̀ ọ̀dàlẹ́ bẹ́ẹ̀ yẹn ò ní dalẹ́. Ó tún wá dúpẹ́ pé ọjọ́ èní ó tún ṣojú ọ̀tá lé ọ̀tá òde, nítorí pé wòye ọdún tó kọjá, ọkàn wa balẹ̀ bọ̀ kò rí báyìí. A tún wá dúpẹ́ fáwọn ilẹ̀ tó nílẹ̀ pé ọkàn wa tún balẹ̀, ọkàn wa dẹ̀ tún máa balẹ̀ jù báyìí lọ ní Yorùbá nation ni o. Gbogbo ẹ̀ tẹ́ wà ń dára sọ́ra pátápátá, mo kí gbogbo yín o pé ẹ̀kọ́ àmọ́ fámọ́nìyàn ṣe pé lọ́jọ́ tèní bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bàbá Dámilọ́lá, ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní, ìjáyà ìjáyà gbogbo ilẹ̀ Nàìjíríà, Èní ló ṣọjọ́ bí ìgbádùn ọdún kan ni o, nínú owó, nínú ọlá ni o, nínú ọlá, nínú àlàáfíà ni o. Lágbé Elédùmarè, ọ̀bẹ níbẹ̀ ṣì Ìgbòho ṣà àtẹ̀sán máa bẹ̀bẹ̀ ọ̀nà, ó máa bẹ nínú owó ni, ó máa bẹ nínú àlàáfíà ni. Ikú ò ní pẹ́ o, àrùn ò ní sọ ẹ́ lọ́jọ́, òrà yóò ní lù fún ẹjọ́, yóò wá wọlé Ọlọ́run pé Ọlọ́run ní í ṣe nǹkan fẹ́ dà, kì í ṣe èèyàn. Ọlọ́run ló lò ẹ́ o fúnlẹ̀ Nàìjíríà, fúnlẹ̀ Yorùbá ẹ, látara pé kò gbà kó lóko ẹrú, ó sì ti gbà wá o. Lágbo Elédùmarè, wọlá máa rí o, àwa ló máa dé bá nínú ìdẹ̀ra ni o. Ìgbòho ṣà ẹ, gbogbo ẹ̀ńdà asúrà pátápátá, Professor Banki Akíntóyè, gbogbo Yèyé Lúfẹ̀, Yèyé Dára, títí tí ẹ Kóìkì, gbogbo yín pátápátá pátápátá pátá ni mo kí pátápátá pé ẹ kú àfọmọnìyàn ṣe o, ẹ ní dààmú o, àríbá ti ṣe àrùnà gbégbà mú wá kí gbogbo ẹ̀yin àfáà mi pátápátá ní sọ̀rí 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 pé àdúrà ò ní ṣe yín sá o, ẹ máa rí, ẹ máa fà á, ẹ tọ́lọ́run fi ń fún yín lágbára yẹn, ayé ìṣẹ̀ṣẹ̀ ò ní gbà kúrò. Mo wá kí gbogbo ẹ̀yin babaláwo mi pátápátápátá, ẹ̀yin ọmọ ewé, ẹ̀yin ọmọ egbò, egbòdì ò máa jẹ́ ẹ, àsàdí ò máa fọhùn. Mo wá kí gbogbo ẹ̀yin wòlíì mi pátápátá pátápátá ní sọ̀rí sọ̀rí lágbo Elédùmarè, ikú ò ní ní yín pa o, àrùn ní sọ yín lọ́jọ́, ojú yín ò ní fọ́ o, etí yóò ní di. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Ìgbòho, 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 happy birthday, ọba Dámilọ́lá, many more years in a very more pleasant condition that's gonna be in Yoruba Nation. The next time you're gonna celebrate your birthday, Igboho Oòṣà is gonna be in Yoruba land, in Yoruba Nation, with us and every one of you. We rejoice together with you. We are happy with you that today is your birthday. Ọlọ́jọ́ bí ìjó kan ẹ o, ṣé wèrè kò dá wa lò ó. It is well with you, bàbá mi.
Okay, tó o lélẹ́yìí o, sẹ́ni pé eléyìí kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìlú Ìgbòho gbàlejò òye, wọn àgbàlejò ọ̀ràn, àlejò ayọ̀ ni wọ́n gbà. Wọ́n gbàlejò ayọ̀ lórí ọmọ wọn tó jẹ́ olú ọmọ. Bẹ́ẹ̀ ni olú ọmọ lè pọ̀ ní Ìgbòho, ṣùgbọ́n eléyìí Ìgbòho ni ó lọ̀gá gbogbo wọn. Nílẹ̀ Yorùbá, olú ọmọ lè pọ̀ nílẹ̀ Yorùbá, Ìgbòho òun lọ̀gá gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tó bá ń jẹ nínú owó olówó lọ́wọ́ ní kó má jà sí kòtò, má jà sí gegele. Ẹni tí Ọlọ́run kẹ́ tó dúró fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá táwa mọ̀, ó ní Ìgbòho. Àwọn tó lówó jùlọ ń bẹ àárí wọn, àwọn tó lọ́lá jùlọ ń bẹ àárí wọn, àwọn tó nípò jùlọ ń bẹ, àwọn tó lágbára jùlọ ń bẹ àárí wọn. Ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ ni wọ́n. Ṣùgbọ́n ọmọ Akin, Akin ọmọ Akin rèé ẹ o, Akin ọmọ Akin rèé. So ó fowó rẹ̀ balẹ̀ Yorùbá lò, ó fọlá rẹ̀ balẹ̀ Yorùbá lò, ó fi pòtọ́ lọ́n fún balẹ̀ Yorùbá lò, ìjọba Akin rẹ̀ ó fi balẹ̀ Yorùbá lò. So ṣerú ẹni bẹ́ẹ̀ láwọn àtọ̀ pé ńgbà tó bá kú la tó gbọ́dọ̀ máa celebrate ẹ̀. Ìgbà ọdún ọdún kan ni fún un. Ìgbà ọdún kò dàbí ọdún kan, ìgbà ọdún kò dàbí
ọdún kan.
Ìgbà ọdún kò dàbí ọdún kan, ìgbà ọdún
kò dàbí ọdún kan.
Ìgbà ọdún kò dàbí ọdún kan, ìgbà ọdún
kò dàbí ọdún kan.
Ọlá Ọlọ́run kò má dà wá tì, ìgbà ọdún
kò dàbí ọdún kan.
Ọlá Elédùwà kò má dà wá tì, ìgbà ọdún
kò dàbí ọdún kan.
Ìgbà ọdún kò dàbí ọdún kan. Wà ló 100 years, wà ló 120, 130, 140, 150. Ọ wà máa lò títí ọ wà nífà rẹ̀ lò ó, nífà ìsàn lò ó, ẹ̀mí rẹ̀ ó gùn. Ìgbòho ọmọ Adéyẹmọ, ẹ̀mí rẹ̀ ó gùn pẹ̀lú ògo Ọlọ́run. Yóò wọlé àwọn àgbààgbà tí wọ́n ti dé látàná, àwọn tó ń bọ̀ lójú ọ̀nà, yóò wọlé gbogbo àwọn ẹni rere nílẹ̀ Yorùbá. Ọlọ́run bá òní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀. So Yorùbá Nation, ó sì rí nìyẹn. So tá a bá ń lọ ìgbà tá gbogbo ẹni tẹ́ ń bọ̀ lójú ọ̀nà, gbogbo ẹni tí ẹ̀ ń bọ̀ ní ojú ọ̀nà, so aago 10 ni program máa bẹ̀rẹ̀. So aago 10 pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá yóò sọ ẹnì kọ̀ọ̀kan wá dé. So ẹ jẹ́ á rìn pẹ̀lú ayọ̀ àti àlá. Ẹ má jẹ́ ká bá ọlọ́pàá jà lójú ọ̀nà, ẹ má jẹ́ ká bá security kankan jà. Ẹ jẹ́ á máa bọ̀ jẹ́jẹ́lì, ká wọnú ìlú pẹ̀lú àlàáfíà, ká ṣe ń tá a máa ṣe, Pẹ̀lú àlàáfíà, Ọlọ́run ọba kò ní fi wálẹ̀.
Ẹni wá ṣe tí gbéyà sí.
KBTK